Ta ni ó jo níṣì nǹkan lọ́la? Àkèré nìkẹyọ òun ló jo níṣì nǹkan lọ́la. A kú òwúrọ̀, a kú ojúmọ́ o. Ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀kí ńlá kí ló bólóko ẹ̀là kí bági oko wọ́wé. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá re ni o. Gbogbo ojú tó ń wò mí lénìí, ojú wa ò ní fọ́, etí wa ò ní di o, àgbọ̀n wa ò ní wà lò. A máa rí jẹ, a máa rí mu, a máa rí pè, a máa ríran. Gbogbo nǹkan tá a bá ń dá wa lé, a máa yọrí sí rere. A ní fi ayọ̀ pọ̀rọ̀ ká fi da gbogbo ajé ọwọ́ wa nù, torí pé ẹni tá a bá dáfà yìí fún, Ifá tó dáa ni o. Àwọn kan tó ń pa ọmọ Ifá kan, àwọn kan sì ọpọ́n arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan, ìrẹtẹ̀ lọ́tún, ọ̀sá lósì. Kéré bàbá wa Ọ̀rúnmìlà ti fi kọ́ wa, a máa pè ní Ifá arọ́tẹ̀sá. Ẹni tí a bá dáfà yìí fún, Ifá níṣe ni kó lù ẹ̀ kó ṣọ́ra. Tó bá wá wá rówó, tó bá ń wá ọmọ á wọ́ ọmọ, tó bá wá rí gbogbo á rí gbogbo. Àmọ́ tó bá rí tí gbogbo rẹ̀ náà bá dé tán, ńṣe kó rúbọ sí o, kó dẹ̀ ṣọ́ra dáadáa, kó má fi ayọ̀ da gbogbo nǹkan náà nù. Lẹ́yìn tá a bá dáfá arọ́tẹ̀sá fún, tífá ní ire lòun máa ṣẹ sí o. Ẹni tí a bá dáfá yìí fún, ṣe dání kó ló ẹ̀ kó lọ rúbọ o, kó gbafá, kó mú fálódù kúkú dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín, Ifá la torí ẹni tí ò sún wọn ṣe. Ifá lòdù tí ń dorí elémèrè kó má bàa bọ́ fọ́. Ifá lọ ká láyé èrè níwàrán. Àníṣe kó lọ ẹ̀ kó lọ bọ ẹlẹ́dàá rẹ̀, kí orí lè máa ṣàánú fún un, kí ẹlẹ́dàá lè máa gbè lẹ́yìn, torí gbogbo nǹkan tó bá ń fẹ́, tó bá fi lè ń bọ orí rẹ̀ dáadáa, gbogbo nǹkan tó bá ń fẹ́ ní Elédùmarè máa ṣe fún un. Tó bá fi lè rúbọ, tó sì ń bọ ẹlẹ́dàá rẹ̀, àníṣe kó lọ bọ Ògún, kóògùn lè máa lànà oore kan, kí ọ̀nà yẹn kó lè máa ṣí dáadáa. Lẹ́yìn tá a dá Ifá arọ́tẹ̀sà fún, tó bá sì lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kó ṣe, inú ẹ̀ á sì dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀, á nù àtúnfàṣe. Àwọn babaláwo ní àkì túnfàṣe, torí tífà ẹni bá gbé ni aláwọ̀ ẹni làáyìn àwa máa yin Ifá, Ifá máa yẹ Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin òwúrọ̀ tí fágbà tó fi tẹ̀ ní máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ifá ló ní arọ́tẹ̀sá, arọ́tẹ̀ ìṣojo, arọ́tẹ̀ ṣe lójòlójò, bórí bá kún máa pa lábẹ́, bódò kún máa pò òtùkọ̀, òtùkọ̀ bó lè tù mí wọn ó tún àmì ògòlóńtó. Adífá fún àkèré nìkẹyọ, eléyìí tó ní ó joníṣì nǹkan lọ́la, agbókàralẹ̀ ẹbọ ni kò ṣe. Àkèré nìkẹyọ ó gbójú ẹbọ ó rú, ó tó ìrọ̀pẹ̀ kọ́lẹ̀, ó sàsùkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Ǹjẹ́ kí ló joníṣì nǹkan lọ́la? Àkèré nìkẹyọ, ìwọ ló joníṣì nǹkan lọ́la. Àkèré nìkẹyọ, ǹjẹ́ kí ló joníṣì nǹkan lọ́la? Àkèré nìkẹyọ, ìwọ ló joníṣì nǹkan lọ́la. Àkèré nìkẹyọ. Níta bá dáfà yìí fún ìṣe la máa kìlọ̀ fún olúwa rẹ̀, a máa ní kó lọ rúbọ sí o, torí gbogbo nǹkan tó bá ń fẹ́ lédò ẹ̀ máa ṣe fún, ọ̀nà ẹ̀ máa ṣí, ọ̀nà ẹ̀ máa là, gbogbo ibi tó bá rọkọ̀ rí sáré ìgbà ń bẹ̀. Ẹni tá a bá dáfà arọ́tẹ̀sà fún, àníṣe kólúwa rẹ̀ kó sì ṣọ́ra dáadáa, kó má fi wàjùwàjù, inú dídùn àdùnjù, kó má fi da gbogbo nǹkan tó Elédùmarè bá ṣe fún, kó má fi da gbogbo ẹnu, kó má sì fi ìkánjú lólé ayé o, torí gbogbo nǹkan tó bá ń fẹ́ Elédùmarè máa ṣe fún. Orúkọ mi ò tí ì padà, èmi náà ṣe ni èmi ni ọmọ yín Ifákúnlé Abísóyè Àròlé Ayélé Ifá. Ifá tí mo mú wá fún alẹ́ ní Ifá tó dáa ni. Ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ yìí gbogbo àtọ́.